Lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan, Maimunatu fìbínú gún ọkọ ẹ̀ lọ́bẹ̀ pa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ti fìdí ẹ̀ múlẹ̀ pé gbàrà táwọn bá ti parí ìwádìí lórí ìwà apààyàn tí wọ́n fẹ̀sùn rẹ̀ kan abilékọ ẹni ọdún 21 kan, Maimunatu Sulaimon, tí wọ́n lọ fìbínú gún ọkọ ẹ̀ Aliyu Muhammad lọ́bẹ̀ nígbààyà, tọkùnrin náà sì ṣe bẹ́ẹ̀ dẹni àkọlẹ̀bò, làwọn máa taari ẹ̀ síwájú adájọ́ ní kóòtù kó lè lọ́ọ́ gba ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Alūkkóró àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà, ASP Aminu Gimba Ahmed, tó fìṣẹ̀lẹ̀ yìí ṣọwọ́ sáláròyé lọ́jọ́ Etí Friday, ọjọ́ keje oṣù keje ọdún yìí, sọ pé ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù keje ọdún 2023 níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà wáyé ní ilé tí tọkọ-tìyàwó náà ń gbé lágbègbè Kofandumi nípínlẹ̀ Bauchi. Ó láwọn aládùúgbò ni wọ́n ké gbàjarè síléeṣẹ́ ọlọ́pàá lórí aago wọn pé wàhálà kan ti tún ṣẹlẹ̀, ẹnìkan ti gún ọkọ ẹ̀ lọ́bẹ, káwọn tètè máa sáré bọ̀ o. Ń làwọn bá ta mọ́ra táwọn sì dé ibi tí wọ́n júwe ọ̀hún. Àmọ́ ó yani lẹ́nu pé inú ọ̀gbàrá ẹ̀jẹ̀ làwọn bá baálé ilé náà tó ń pọ̀ kàkà ikú gidigidi. Èyí ló mú káwọn tètè gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn Abubakar Tafawa Balewa Teaching Hospital tó wà nílùú Bauchi. Àwọn sì gbé ìyàwó rẹ̀ náà lọ sọ́sibítù ọ̀hún pẹ̀lú, torí òun náà ti farapa ní ikùn àti apá rẹ̀ nígbà tóun àtọkọ ẹ̀ ń tàpòrò gan lọ́wọ́. Ó ní kò pẹ́ táwọn débẹ̀ ni àwọn dókítà jáde wá sọ fáwọn pé ọkọ Maimunatu yìí ti ta téru nípàá, wọn ló ti kú pátápátá. Àmọ́ àwọn fún ìyàwó ní ìtọ́jú pàjáwìrì lọ́wọ́, ara rẹ̀ sì ti ń balẹ̀. Alūkkóró náà fìdí ẹ̀ múlẹ̀ pé nínú ìwádìí ojú ẹsẹ̀ táwọn kọ́kọ́ ṣe, ọ̀rọ̀ tí ò tó nǹkan làwọn olólùfẹ́ méjì yìí ń fà mọ́ ara wọn lọ́wọ́. Ó sì ti fẹ́rẹ̀ tó wákàtí 2 tí wọ́n ti ń ṣe fàǹfà ọ̀hún, torí bíi aago 6 àṣálẹ́ ni wọ́n ti wà lẹ́nu ẹ̀ ń lọ̀rọ̀ náà bá di rántó. Wọ́n ní aáwọ̀ yìí ló padà dìjà láàrin wọn tó dogun à ń ṣera ẹni léṣe, tí ọkọ ìyàwó ṣe ìyàwó ẹ̀ léṣe níkùn. Ìbínú èyí sì níyàwó náà fi wò rárá láti gbẹ̀san ohun tọkọ rẹ̀ ṣe, ló bá kúkú lọ́ọ́ fa ọ̀bẹ yọ ní kíṣìnì wọn, ó sì fìbínú tẹ̀ bọ Aliyu nígbàyà, nìyẹn bá kígbe oró, ó sì ṣubú lulẹ̀ bẹ́ẹ̀. Àfúrásì ọ̀daràn yìí ti jẹ́wọ́ fáwọn ọlọ́pàá ní tẹ̀sán wọn pé lóòótọ́ lòun gún ọkọ òun lọ́bẹ, òun ò sì mọ̀ọ́mọ̀, inú ló ṣe òun bí. Wọ́n ní ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.